Orúkọ mi ni Sídíkàtù Ayádọ́njásísì. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, gbogbo sẹ́ni mo máa ń ṣe. Mo ń ta sásẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ni, mo ń ta sìgá, mo ń ta kọ́ńdọ́ọ̀mù, mo tún mo ń ta dídò lórí WhatsApp.
Mo rò pé tí rẹ ti lálejò. Àní àwọn kọ́ńdọ̀mù tó ń tà fún wa, tá a bá ti lu ẹyọ kan báyìí lásán, wọ́n tó ṣe gbà báyìí, ó ti tún kù. Tó bá ti pọ̀ sínú ìlúwa rẹ̀, ṣé kò padà bí kun tiẹ̀ ni.
Ẹ mọ́lẹ́kà náà wá tẹ mú kẹ́ ẹ tẹ̀ dí kẹ́ ẹ fún wa lówó.
Táwọn ọlọ́dẹ gan tá bá fi mú fúnlẹ̀ dáadáa tí wọ́n fi mú kópa tí wọ́n máa pa òkété tàbí ọ̀yà nínú.
Bẹ́ẹ̀ ni, nínú àyà ẹ̀.
Ìwọ ló ṣé èmi ló bá sọ̀rọ̀.
Sọ pé tẹ̀sí wọn sọ pé ẹ má jẹ́ àjẹ̀wò àfọ́jú o, alábàálẹ̀
Ènìyàn kọjá àfẹnuròyìn o.
Àwọn àwọn wẹ̀ tó ń fẹ́
Àwọn ọkùnrin gbígbé wọn múra bí obìnrin, wọn dolóṣó nígboro. Sinimá ilé lálejò ẹ̀rín àríntàkìtì ni ó ti wà lórí
Gbé wọn débẹ̀, hierarchy wà ń bẹ̀.
Ọdún 5 ni mo lè sáyìn.
Fàdákà TV
2020 ni mo dé bí.
Sinimá titun Ìjọba Gay.
Báwo mo ṣe máa ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó máa dẹ̀ náwó tí ò ní lè dáwó mi padà?
Tàkìtì ní àfikẹ́ ẹ̀ má jẹ́ nǹkan alátatẹ̀ ẹ̀ bá wò lọ́wọ́. Ìjọba Gay. Àwọn ọkùnrin kóra wọn jọ wọn di gay. Wọ́n múra bí obìnrin wọn tó sọ wọn gbèsè. Kálukú sákúrò lọ́dọ̀ ìyàwó ẹ̀, wọ́n kóra wọn jọ wọn bẹ̀rẹ̀ owó náà bí. Action packed movie lélẹ̀, suspense inú ẹ̀yìn bọ́bọ́. Sinimá titun Ìjọba Gay. It's a blockbuster. Written by Busola Kẹ́hìndé Osoko. Directed by Bukola Adeniyi, Mr Creativity. Edited by NS Pro. Àwọn àgbẹ̀ Fàdákà TV. Starring Olúṣọlá Osoko. Apankufo. Sisi Godfrey. Ọ̀làdí Àjàní Àtòríbẹ̀wù. Kẹ́mi Àpèsè Kẹ́mi tí. Lẹ́gbọ̀wẹ̀. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ìtàgbé àkọlé ẹ̀ ní Ìjọba Gay. Subtitle ní wà lórí YouTube báyìí. Click sórí Fàdákà TV kẹrin ìrànwọ́. Àwòtúnwò ni ó kọjá.
Tó gbàtọ́ yẹn abẹ́bẹ́ ìgbà ìgbà tó máa fi lélẹ̀ bẹ́ẹ̀ náà nìyá ṣe máa jẹ́ nígbà ìgbà o tó o bá gbọ́ nǹkan tí mo bá sọ.
Nílùú wa. Ọpẹ́ tó ṣojú yín.